Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Yes, good evening, my people. Happy Eid Fitr, everybody. Òye yín, ọdún ayọ̀ la máa ṣe lágbára Ọlọ́run. Gbogbo ẹ̀mí tó gbàwẹ̀, inshallah, gbogbo wa náà tààrẹ́ yín oṣù, ọdún ayọ̀ la máa ṣe. Òye yín. Ah, this Ramadan tó lọ tán ẹ̀ tá à ń ṣọdún ẹ̀ yìí, oṣù alápọ̀nlé tá à ń ṣọdún ẹ̀ yìí, Olúwa ló jẹ́ ààrẹ yẹn. Ọdún yẹn náà lèèyàn kan rí ṣe dáadáa. We don't see the fàájì to do very well. Kò yé yín. Ah, federal government, state government, bẹ́ẹ̀ ṣe ń wà wá yìí, law abiding citizen là wá o. We no dey gara àkín gara, we no dey kọjá yìí, we no dey. Kò yé yín, tẹ́ bá fi wá sí náà la máa ń wà. Àmọ́ pé tiwa náà lẹ̀ ń ṣe, àmọ́ pé torí wa náà lẹ̀ yẹ sọ pé kí curfew wà torí COVID-19, ká má bàa ṣe kí ni, kó má di pé wọ́n máa kó wọn rọra wọn káàkiri. But at the same time, ọdún yẹn àríṣe kò lọ dáadáa bó ṣe yẹ kó lọ. Kò yé yín. 7:30, 8 o'clock, àti máa sáré paraparaparapara pé ẹ kọ́ má bàa mú wa o, kí ẹ kò yé yín, àwọn security o, kọ́ má bàa mú wa o, kọ́ má sọ pé ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa. Federal government, ẹ jọ̀ọ́, state government, ẹ jọ̀ọ́, kó tẹ̀ ṣe bíi 10, ẹ bá a sún síbi 10 o'clock. Ẹ̀bẹ̀ ní o, ẹ̀bẹ̀ là ń bẹ̀ àgàrà, ẹ jọ̀ọ́, ẹ bá a sún síbi 10. Kò yé yín. After 10 o'clock, anybody tẹ bá mú tàǹgbà yẹn, ntójú ẹ bá rí, a máa fara mọ́. Ẹ jọ̀ọ́, we are just begging. Kò yé yín. 10 o'clock, please, 6 a.m. to 10 o'clock in the night. So go your home anywhere you are. After 9:30, quarter to 10, go back to your house. So that 8 o'clock is too, please, we beg you. God bless you. Ẹ ṣé.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.